Ọ̀gá, ẹ káàárọ̀ o.
Òkèlè.
Ẹ ó yá yín débi sẹ́lẹ̀ ni o.
Òkèlè.
Sá.
Ah! O dé, o dẹ̀ ń wọlé lọ bẹ́ẹ̀. Wo yago tó ń bọ̀ níbi iṣẹ́.
Ẹ jọ ọ̀gá, ẹ má bínú o. Mo ṣe wà yìí, senior ni mo jẹ́ níbí báyìí. Àwọn iṣẹ́ tí wọ́n ṣe lọ́wọ́ àárọ̀, mo ti sọ fáwọn junior ńgbà tí mo lọ lé lánàá pé ẹ tètè débi iṣẹ́ o. Kí wá ni mo gbúdọ̀ máa wá máa rọ́ọ̀sì ara mi fún sà?
Èmi tí mo jọ̀gá nu ilé iṣẹ́ yìí gangan, mo ti dé láti 7 o'clock, mo ti wà nígbà yìí. Ìwọ tó wá jẹ́ pé òun kọ́ṣẹ́ lábẹ́ mi, o ṣe wá ń bọ̀ láago 9, wá ní pé òun ti ní junior.
A lè pè yín ní MD, èmi dẹ̀ jẹ́ HOD. Tí èèyàn bá ti jẹ́ senior, èèyàn láwọn ọmọọṣẹ́ lẹ́yìn. Gbogbo àwọn ìwà báyìí èèyàn ò filẹ̀ fáwọn nígbà tí àwọn ọmọọṣẹ́ bá tún wà lẹ́yìn yàn. Tèmi náà tó wá ṣe kúbẹ́ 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 kúbẹ́. Bóòlù àti fẹ́ dá senior àti junior mọ̀.
Dúró, jẹ́ kí n bèrè question lọ, ṣé o ti ṣe freedom nínú ibi àyè? O ti ṣe freedom ni?
Mo ti ṣe freedom sa o. Sọ́gà ti gbàgbé ni. Ọ̀gá ti gbàgbé gbogbo àwọn kíní ẹ̀ pẹlẹbẹ, àwọn sápẹ́lẹ̀ wọ̀tà tèmi máa ń rà fún yín àti pọ̀nmọ́. Sẹ́wọ̀n kan ti freedom àtúnjẹ freedom lẹ́ ń jẹun ni. Ó dùn mí pé kí n invite àwọn ọ̀gá yòókù pé òkèlè gbóúnjẹ lẹ̀ wá jẹ o. Oúnjẹ freedom lẹ ti gbà yẹn, mi ti ṣe freedom.
So àwọn iṣẹ́ sí kékèké tó ń rà fún mi yẹn ni ọtí freedom.
Ẹ gbà mí.
Ìyẹn gbọ́ ti ṣe freedom. Òkè, jẹ́ kí n sọ fún ẹ, wellness wá tún pẹ́ dé ìbàyìí, máa lé ẹ̀ dànù ni. Ọkọ̀ kí n fọdún 2 kún ọdún ẹ̀ tó fẹ́ lò ń bíbà yìí tó ti yí ẹ.
Mi ò gbọ́ yín sà.
Àná fọdún 2 kan ọdún tó fẹ́ lò.
Ṣe gbọ́ jàgàbá apín oyè, ẹ fi ọdún 2 kún ẹ fi tí mo ti ṣe freedom lọ́kàn ara tèmi. Tèmi náà ti bìlífù pé tí mo ti fojú wá ṣọ́ọ̀bù ebi tí èmi náà ti mọ tajà, mo ti fẹ́ lọ gba kọ́múlé láńtà tí mo fẹ́ fi máa ta pákó. Ẹ wá sọ pé ọdún 2 kún ọdún 2, ṣé mo lọ fún kánsẹ́lọ̀ ni? Tọ́ba tẹ̀ jẹ́ pé kánsẹ́lọ̀ tẹ́ ní dúró ọdún 5 ní dúró mbẹ̀ ìsọ pákó ní kí n ti máa lọ ọdún 2 kémi náà má dá dúró tèmi. Ọ̀gá kò lè work. Ẹ ibi ìyá náà lẹ́tì máa fọdún kún ọdún yàn.
Òun kọ́ṣẹ́ ni iṣẹ́ tó dẹ̀ ń kọ́ yìí, tó o bá kọ́ kó yanjú ò lè mọ́. Tó ti yé ẹ kọ́ tí máa sọ fún ẹ nìyẹn. Mo ní kí àwọn Kọ́mọláfẹ́ àti ìkejì ẹ̀ kọ́kọ́ àwọn pákó ìjáde. Tó ẹni tó bá kó àwọn pákó yìí, ó ń bọ̀ nísìnyí.
Wọn á kó.
Ó ti gbọ́, mo ń jáde, mo ń bọ̀.
Mo ti gbọ́, ó ti gbọ́.